Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe alákòóso olúlulẹ̀ wa Àbújá ló ti sọ di mímọ̀ pé kò sóhun tó jọ wípé òun dà wó lulẹ̀. Bákan náà, àjọ INEC ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti kọ ìgbésẹ̀ láti dá aṣòfin obìnrin Natasha padà. Látàrí ikú àwọn Fúlàní darandaran tó wáyé ní ìlú Uromi, àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá ni wọ́n ti dá sí ọ̀rọ̀ náà. Àwọn ènìyàn tí wọ́n jẹ́ ayálégbé ni wọ́n ti di aláìnílé lórí báyìí látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tí ó wáyé ní ìpínlẹ̀ kan. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé arákùnrin kan ni yóò máa lọ sí ilé ẹjọ́ láti dáàbòbo ara rẹ̀ lórí ìgbìyànjú rẹ̀ láti ṣe ikú pa ẹni tí ń ṣe adájọ́ àgbà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti sún sókè níbi ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde ní àìpẹ́ yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà Àbújá Nyesom Wike ló ti fi ọjọ́bọ̀ Thursday òní tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé káàkiri láti ọ̀sẹ̀ tó kọjá wípé òun dà wó lulẹ̀. Gẹ́gẹ́ bí Nyesom Wike ṣe ti sọ di mímọ̀ pé kò sóhun tó jọ wípé ìròyìn náà ni kò ní ẹsẹ̀ nílẹ̀, àti wípé àwọn ènìyàn ń wá ọ̀nà láti jẹ́ ẹni tí wọn yóò mọ̀ láwùjọ tí òṣèlú ni wọ́n fi ń gbé ìròyìn eléyìí káàkiri. Nyesom Wike, ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tó lọ ṣe àbẹ̀wò sí àkànṣe iṣẹ́ kan ní olúùlú lẹ́wà Àbújá, ni ó ti sọ di mímọ̀ pé gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé káàkiri lójú òpó abẹ́yẹfò Twitter X pé òun dà wó lulẹ̀ níbi ayẹyẹ kan ní ọ̀sẹ̀ tí ó kọjá tí ń ṣe ọjọ́ Ẹtì Friday ló jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀, tí ó sì sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ Lérè Ọláyínká bákan náà ló ti bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìròyìn èyí. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti kọ ìwé ẹ̀sùn láti dá ẹni tí ń ṣe aṣòfin obìnrin tí ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi Natasha Akpoti Uduaghan padà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé gbogbo àwọn ìwé wọ̀nyí ni kò kájú òṣùwọ̀n tó. Nínú àtẹ̀jáde tí àjọ INEC fi léde ní ọjọ́bọ̀ Thursday òní ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ìwé lọ́lọ́kan-ò-jọ̀kan yìí tí wọ́n kọ wá sí ọ̀dọ̀ àwọn láti dá aṣòfin Natasha padà sí ipò rẹ̀ ni kò jẹ́ ojúlówó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn rí ìbò púpọ̀ gbà láti apá àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, ṣùgbọ́n kò tó èyí tí àwọn lè fi tẹ̀síwájú nípa ti ìgbésẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ní òní. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha Akpoti Uduaghan ni ó ti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nípa ti àwọn ọ̀rọ̀ ẹ̀sùn èyí tí ó fi kan abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti àgbà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn abẹnugan Godswill Akpabio. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lónìí láti ọ̀dọ̀ àjọ elétò ìdìbò INEC wípé wọn kò lè gbà padà pẹ̀lú àwọn ìdìbò àti àwọn nǹkan mìíràn tí wọ́n rí gbà. Látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù sí àwọn Fúlàní apá àríwá darandaran tí wọ́n ṣekú pa ní ìlú Uromi, àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ Yorùbá North Youth Leaders ni wọ́n ti bu ẹnu àtẹ́ lórúfẹ́ ìkọlù náà èyí tí wọ́n ṣe sí àwọn Fúlàní darandaran náà ní ìpínlẹ̀ Ẹdó. Bákan náà ni wọ́n pagi kìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọ̀dọ́ láti dẹ́kun irúfẹ́ ìwà yìí ní ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ adarí ẹgbẹ́ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀délé Ológunlolúwa, àti ẹnì kejì rẹ̀ tí ó jẹ́ Oyègúnlé.
Oyègúnlẹ̀ Ọmọtóyẹlé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé irúfẹ́ ìwà yìí ni kò dá láwùjọ, tí wọ́n sì sọ di mímọ̀ wípé ó lè fa ìjà wáyé ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo àwọn kò gbà ti àwọn Fúlàní, ṣùgbọ́n kì í ṣe nípa ti ìwà ìkọlù èyí tí wọ́n ṣe sí wọn ní àìpẹ́ yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé láti gbàgbé ọ̀rọ̀ àwọn Fúlàní ní ilẹ̀ káàárọ̀ òjìrè, wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti àwọn ará bí yìí. Àwọn ènìyàn tí wọ́n jẹ́ ayálégbé ní agbègbè kan tí wọ́n pè ní 74 Lagos Street ní Oboiha ní ìlú Aba ní ìpínlẹ̀ Abia ni wọ́n ti di aláìnílé lórí látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná èyí tí ó wáyé lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé apá ilé kan ní iná náà ti bẹ̀rẹ̀ nígbà tí àwọn èèyàn sùn kó tó di wípé ó kárí ilé alájà méjì náà, èyí tó mú kí àwọn ènìyàn sá àsálà fún ẹ̀mí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé kò sí ẹni tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, àti wípé wọ́n fura sí pé iná mọ̀nàmọ́ná ẹ̀lẹ́tíríkì èyí tó gbiná ni ó fà á tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà fi wáyé. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìgbìyànjú àwọn ọ̀dọ́ àti àwọn ènìyàn láti gbégi dínà ìjàmbá iná yìí láti gbilẹ̀ ni ó já sí pàbó nípa ti bí ó ṣe ṣe ìpalára fún àwọn ilé àti àwọn ibùdó tí wọ́n ti ń ta ọjà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Abia, Nana Oruna, ni ó ti sọ di mímọ̀ pé òun lè fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ pé arákùnrin kan tó ń gbé ní ìlú California ni yóò máa wá sí agbègbè kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà láti wá kojú adájọ́ ní ilé ẹjọ́ gíga tó wà ní orílẹ̀-èdè US látàrí wípé ó gbìyànjú láti pa ẹni tí ń ṣe agbẹjọ́rò ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Nicholas Roxy, ẹni ọdún 29, ní ọwọ́ òfin bà ní oṣù kẹfà ọdún 2022 ní agbègbè kan ní Maryland, níbi tí ó ti ń gbìyànjú láti yìnbọn àti ṣe ikú pa ẹni tí ń ṣe adájọ́ àgbà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé látìgbà náà ni wọ́n ti ń fa ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ọ̀rọ̀ kan léde nínú àròkọ tí wọ́n fi ránṣẹ́ sí ilé ẹjọ́ gíga ní ìlú Maryland ni wọ́n ti sọ di mímọ̀ pé arákùnrin náà ni wọ́n yóò máa mójú rẹ̀ bá ilé ẹjọ́ láti wá sọ ohun tí ó rí lọ́bẹ̀ tó fi wá lọ́wọ́ lórí wípé ó fẹ́ ṣekú pa adájọ́ àgbà ní ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti sún sókè lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde lọ́jọ́bọ̀ Thursday òní. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n sún sókè ní ti oṣù tí a wà yìí gẹ́gẹ́ bí àjọ FIFA ṣe ti gbé jáde. Wọ́n sún láti ipò 44 sí ipò 43 lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n já wálẹ̀ ní ipò 6 ní èyí tí ó wáyé kọjá. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sún sókè. Orílẹ̀-èdè Morocco, Senegal, Egypt, Algeria, Cote d'Ivoire ni wọ́n sì léwájú ní ilẹ̀ adúláwọ̀, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà sì wà ní ipò tí wọ́n wà ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ní ti orílẹ̀-èdè àgbáńláyé, orílẹ̀-èdè Argentina ni wọ́n sì wà lókè téńté, nígbà tí orílẹ̀-èdè Spain, France, England àti Brazil ni wọ́n ń tẹ̀lé wọn. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Á wá láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.